Báwa ṣe máa ń ṣe lórí ìkànnì nù ẹ lórí ìkànnì. Ẹni Tinubu bá ń bí kó mọ̀ bínú o, á dárúkọ bí o, á kí àwọn èèyàn torí èèyàn lásọ tèmi, àwọn fámílì kì í mi. Ó dáa. Tìjání Rukayat, mo kí yín. Ń tẹ́ send sí mi náà dáa, star kan ojú star kan lọ. Ó dáa, ẹ jẹ́ ti gbọ́ ní ohun tí ribiribi tí bàbá wa ààrẹ Tinubu ṣe. Ó dáa, mo pa mí lẹ́rìn ni. Ṣé ẹ ti gbọ́ ohun tí ààrẹ nìkan ṣe? Ó ní mo lẹ̀ sójú ìwòran yín òun kí gbogbo wa fojú ara wa rí. Ààrẹ rán mi sí yín o. Bóyá ẹ bá sì tẹ́ bá sì ti gbọ́ nínú ìwé ìròyìn, bí ò bá yé yín, á ṣàlàyé ẹ̀ fún wa. Wọ́n ní ní àárín ọjọ́ 15 ní àti àná, àtàná ló ti bẹ̀rẹ̀ pé gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń wọ mọ́tò, ìdajì owó ní kẹ́ ẹ máa san o. Wọ́n ní ìdajì owó ní kẹ́ ẹ máa san. Olúṣeun, Olúṣeun, mo kí yín o. Wọ́n ní nínú gbogbo ọdún ìbẹ́ bá ṣe ń lọ tẹ́ ń bọ̀, wọ́n ní ìdajì owó. Látàná ló ti bẹ̀rẹ̀, gbogbo ọmọ Nàìjíríà ló sì lẹ́tọ̀ọ́ sí i pé bẹ́ẹ̀ bá ti ń wọ mọ́tò, ìdajì owó ní kẹ́ ẹ máa san, pé bẹ́ẹ̀ bá ti ń wọ tírèènì náà, ọkọ̀ reluwé, ìdajì owó ní kẹ́ ẹ máa san. Tèmítáyọ̀ Adéníkẹ́ Ògúntúyì, ẹ káàbọ̀. Ọlọ́run ní ṣètò. Ẹ bá ń pín prógráàmù yìí kó kálé kó kákó, ẹ bá ń tẹ love, ẹ bá ń tẹ share. Wọ́n sì sọ wípé ẹ kò kan àwọn tí ń wọkọ̀ bàálù o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọkọ̀ bàálù, wọ́n lólówó nìyín, wọ́n ní kò dọ́dọ̀ tiyín pé ṣùgbọ́n àwọn méjì táwọn dárúkọ yìí làwọn ro ọkàn kan, àánú wọn ń ṣe àwọn èèyàn ń wọ mọ́tò, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń bọ́ láti, tẹ́ ń lọ láti ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kan. Ẹ̀yin lọ̀rọ̀ ikàn o, kì í ṣe ìwọ tó wà láàrin Èkó tó fẹ́ lọ láti Ọjọ́ta tó fẹ́ lọ sí Ọbalẹ́ndé, tó bá lè béèrè ṣéǹjì lọ́wọ́ kọ̀ǹdọ́tọ̀ kọ́mọ́fọ̀ ẹ̀sẹ̀ yọ lẹ́yìn o. Wọ́n ní àwọn tó fẹ́ dájà lẹ́ lẹ́kọ̀ọ́, wọ́n láwọn èèyàn lọ ń béèrè lọ́wọ́ kọ̀ǹdọ́tọ̀ wípé ṣebí Tinubu ti sọ pé half money ní káwọn máa san, ṣé ìwọ ló bá repo sínú mọ́tò rẹ̀, àbí ìyàwó fún lówó epo, àbí Tinubu sọ fún ọ pé plate number rẹ̀ rèé o, tó bá ti rí plate number yìí kó o wọ mọ́tò ní kó o mọ́ sanwó tán. Sami V Clara, good evening. Ẹ wọ́n ní ọkọ Wùmí, ẹ ṣé, alias ọkọ Wùmí, ẹ ṣé. Orúkọ tẹ́ ẹ bá pè mí náà mò ń jẹ́, ẹ ṣe ń pè mí mò ń jẹ́ o. Yes ma, mò ń jẹ́ o. Tèmítáyọ̀ Adéníkẹ́ Ògúntóyè, yọ̀ọ̀dà fún yín. Ẹ mọ́ lọ ṣe mistake dé ọ̀dọ̀ àwọn kọ̀ǹdọ́tọ̀ Èkó o, àwọn yẹn ya wèrè gan, wọ́n ń gbá lórí o. Kò sí dọ́dọ̀ ọlọ́kadà, kò dọ́dọ̀ onímàrúwá. Àwọn tó kàn gangan làwọn oní interstate. Interstate tó dẹ̀ kàn látÈkó sí Kaduna, látÈkó sAnambra, Òwèrì, nǹkan nǹkan, àwọn interstate tó kàn nìyẹn o. Èkó ṣáà ló ti gbéra, Èkó ló gbọ́dọ̀ ti gbéra. Wọ́n sì dárúkọ àwọn mọ́tò náà tó kàn, àwọn bíi márùn-ún, àwọn god kìíní kan, àwọn mọ́tò ńláńlá oní kìíní yẹn, àwọn ni ó kàn. Ó mọ́rèé sí mọ́tò wọ̀ o, ṣe ìwádìí rẹ̀ dáadáa o, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Ìgbò tẹ́ ń lọ fún Kérésìmesì. Ẹ kò sọ ọmọ Ìgbò tí fi ẹ lọlé, ọmọ Ìgbò máa ń lọlé. Funny country, ẹ ṣe Olúṣeun, Olúṣeun. Ẹ funny country nítorí àwọn ọmọ Nàìjíríà náà ti ń sọ wípé irú kí wàá la irú orílẹ̀-èdè wo la wá wọ̀ báyìí? Irú orílẹ̀-èdè wo la wá wọ̀ báyìí? Èèyàn mélòó ní ń lọ káàkiri tó wá jẹ́ pé orí mọ́tò, orí bó ṣe ń lọ interstate ni èèyàn mélòó ló fẹ́ kàn? Wọ́n ní kí ló dé tí ààrẹ ò ṣe kúkú nìkan dín owó lórí oúnjẹ fún sáà yìí, tó wá jẹ́ pé orí mọ́tò, nígbà tó yẹ kẹ́ ẹ dín owó lórí mọ́tò táwọn èèyàn tí ò sí ọludé, táwọn èèyàn ń lọ bí iṣẹ́, tọmọ ọmọléèwé. Wọ́n ní báyà bá tiẹ̀ dín owó lórí mọ́tò, wọ́n lọ́mọ iléèwé wà ń bẹ̀, àwọn ọmọ yunifásitì, gbogbo school yunifásitì Nàìjíríà náà ti fi owó kún owó wọn, gbogbo iléèwé gíga náà ti fowó kún owó school fees. Ó dàbí nǹkan ẹ fẹ́ bẹ́ orí àwọn èèyàn, ẹ̀yìn wọn lè kánná, ẹ tún wá ń fẹ́ atẹ́gùn sí i. Ṣó dáa bẹ́ẹ̀, ìjọba Tinubu? Ẹ ṣáà ń wá táwọn èèyàn ó fi yìn yín. Àwọn wo ní ń gbà yín nímọ̀ràn gangan ná?
Ẹ sì mọ̀ wípé former governor lẹ́kìtì àti former minister Fáyẹmí, ó gba Tinubu níyànjú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé ààrẹ, àwọn wo ní gbà yín níyànjú o? Ó dà pé wọn ò sọ bó ṣe ń lọ Nàìjíríà fún yín. Ó dà pé bó ṣe ń lọ ní Aso Rock nìkan náà ń fún yín níròyìn pé nǹkan ti dáa, nǹkan ti dáa. Nǹkan ò tí ì dá Nàìjíríà o. Wọn ò tí ì rọ́wọ́ yín, wọn ò tí ì rí pé wọn ò tí ì rí ipa pẹ́ wà lórí oyè o. Wọn ò tí ì rí ipa pé president míì ló wà lórí oyè. Ó dàbí ẹni wípé Buhari ló sì wà lórí oyè. Ó wá lọ bí ṣe máa ń lọ bí ṣe máa ń lọ London, ó wá lọ, kò wá séèyàn lórí àga. Wọn ní bó ṣe rí nìyẹn o. Ó bá wù yín kẹ́ ẹ láàmú ṣẹ̀tánú Tinubu, ta nìyá rẹ̀ ó jẹ? Ìbẹ́yìn lẹ́ẹ̀rà oúnjẹ lọ́wọ́n, rice wà ńlẹ̀. Àbí kán tiẹ̀ ní kán sí border fún ọ̀sẹ̀ 2 yẹn, ọ̀sẹ̀ 2 tán ní kán fi yọ owó lórí kìíní yẹn, kán ní kán sí border. Ṣé ìyẹn ò yá ju ọ̀rọ̀ orí mọ́tò tó jẹ́ pé kì í tún ṣe àárín ìgboro o? Èyí bó làwọn èèyàn ń lọ ń gbọ́ ọdún gan, ibo náà ń lọ káàkiri ń gbọ́ ọdún? Àbí ká sọ wípé wọ́n ń lọ bí iṣẹ́, oúnjẹ òòjọ́ wọn náà ń wá kiri, tẹ́ ẹ wá gé owó mọ́tò sí méjì. Ẹ sì wá mọ̀ nǹkan kan, ibi tán tún wá lọ fowó mọ́tò tán tún lọ ní àwọn lọ fi sí yẹn, interstate tán lọ fi sí yẹn, time ọdún yìí làwọn tó máa ń gbé mọ́tò interstate, even kó jẹ́ Èkó síbàdàn ń bẹ̀ yẹn, time yìí lówó wọn máa ń pele sí i, máa ń peléke. Mi ò mọ iye tó ń gbé Èkó sí Ìbàdàn ní ìsìn tẹ́lẹ̀, mi ò mọ iye tó ń gbé Èkó sí Ìbàdàn bẹ́ẹ̀ ń sìn lọ́wọ́ tá a wà yìí. Time ọdún yìí, owó tán máa máa gbé Èkó sí Ìbàdàn ó ti máa gawú, kò ní lẹ̀ pamọ́. Kì í ṣe lẹ̀ pa gawú báyìí, ó ti máa gawú, kò ní lẹ̀ pamọ́ níye tán máa máa gbé interstate. So ó wá jẹ́ time yìí tówó ń lọ sókè. Imagine kaná ń gbé Èkó síbàdàn ní 5,000 tẹ́lẹ̀, ní ìsìn á di 7,000, 8,000. Àfi ń ṣàlàyé ni o. Ní time yìí ó máa di 7,000 sí 8,000. Mi ò mọ iye tó ń gbé o, mo kàn fi ń ṣàlàyé ni. Ká ní tẹ́lẹ̀ kó tó di ìgbà ọdún yìí, wọ́n ń gbé Ìbàdàn, Èkó sí Ìbàdàn ní 5,000. Báyìí báyìí, nítorí ọdún tó wà ń ta, ó máa di 8,000. Normally, bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ìjọba wa dé ń sìn, wọ́n wá ní àwọn fẹ́ẹ́ fi ṣe 50%, àwọn máa bá yín san ìdajì, kẹ́yìn san ìdajì. Ok, kí ni ìdajì 8,000 o? Ìdajì 8,000 jẹ́ 4,000. Ìtumọ̀ rẹ̀ ni wípé kò fẹ́ẹ̀ sí yàtọ̀ láàrin iye tẹ́ ń san tẹ́lẹ̀. Bí ìgbà tó kàn sọ wípé ó dá o, ẹ̀yin onímọ́tò, ẹ má fowó lé mọ́tò ní ìgbà ọdún yìí o. Ń tán sínú èèyàn mélòó ní wọ́n ń travel náà interstate? Kò sì sí Èkó síbàdàn bẹ́ẹ̀. Jẹ́ ní tiẹ̀ wò dáadáa, mi ò rò pé Èkó síbàdàn wà ń bẹ̀. Ó ń da ìwọ kínní yìí. N ò gbé wá sórí ibi, n ò gbé wá sórí ibi. Kò sí Èkó síbàdàn bẹ́ẹ̀. Òwèrì, Anambra, Kaduna, nǹkan nǹkan náà ń pariwo. Ṣùgbọ́n mo rò pé tèkó síbàdàn náà, ibi tí àwọn ará Èkó àti Ìbàdàn ó ti jèrè ẹ̀ ní ibi train, reluwé. Ṣùgbọ́n àgà dírámà ní ọ̀rọ̀ Nàìjíríà. Ní kété tí agbẹnusọ ìjọba tó jáde, ìyẹn Délé Aláké, tó sọ pé àti àwọn oní interstate àtàwọn onírelùwé wípé half nìkan san. Ọ̀gá reluwé ti jáde o. Ọlọ́run má jẹ́ kán tún sack ọ̀gá òun, torí ẹni tó sọrú ẹ̀ lánàá, wọ́n sack ẹ̀ ni. Ẹni tó sọ bẹ́ẹ̀ lánàá, wọ́n sack ẹ̀ ni. Ọ̀gá reluwé ti jáde o wípé bíjọba ó bá ṣerú nǹkan báwọn, kán báwọn wá epo diesel, kán sì ṣètò, kán ṣe ìpèsè tó tọ́, kán ṣe fún àwọn o, táwọn ó fi ṣe gbogbo kínní láàárín ọ̀sẹ̀ 2 tán dárúkọ, 15 days, ọ̀sẹ̀ 2 àtọjọ́ kan, pé kọ́mọ̀ ṣe bíi ti ọdún 2 sẹ́yìn o. Wọ́n wá bi ọ̀gá pé kí ló ṣẹlẹ̀ lọ́dún 2 sẹ́yìn? Wọ́n ní bíjọba náà ṣe polongo fáwọn èèyàn nìyẹn láì tiẹ̀ kàn sáwọn, pé lélẹ́yìí náà wọ́n kàn sáwọn o. Wọ́n sì ti lọ ń promise àwọn ọmọ Nàìjíríà on behalf of ẹni tó fẹ́ ṣèyàn lóore gan, ẹ̀ kàn sí wọn pé ẹ̀yẹn wá o, Ẹ̀yin ará bíi, èló lẹ̀ ń san fáwọn iléeṣẹ́ reluwé gan? Èló lẹ̀ ń san fún wọn? Irú ọdún nísìn, ẹ̀ ń bá ṣiṣẹ́ lu òyìnbó láyé ọjọ́ ọdún, owó ọjọ́ 2 ni ó gbà. Tó bá ọjọ́ tó bá ṣiṣẹ́ lọ́jọ́ kérésì, owó ọjọ́ 2 náà san fún ọ, double money. Kò sírú ẹ̀ Nàìjíríà. Ọlábẹ́ńtọ̀, ẹ káàbọ̀. Ìyá wa Yétúndé Ìfẹ́dayọ̀, jẹ́ mọ́ ká kíní àwọn èèyàn wa. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn understand ara wọn, wọn understand ẹ̀yin gan. Wọ́n kàn ń gbé yín mọ́ra Nàìjíríà ni. Kán sá ti fi ìròyìn kan síta, wọ́n á jókòó, ìròyìn wo la tún lè fi síta o? Kán tún kó yẹn jẹ náà. Tán bá ti kó jẹ, kó tó yé wọn, kó tó yé wọn, á kàn tún jù míì síta. Ọ̀nà dà, báwo la ṣe fẹ́ mọ iye àwọn èèyàn tí ń wọ mọ́tò lọ Òwèrì lọ? Bẹ́ẹ̀ bá kúkú ṣoore fáwọn ọmọ Ìgbò, àwọn ọmọ Ìgbò la mọ̀ tí wọ́n travel jù nínú ọdún. Bẹ́ẹ̀ bá ṣoore fún wọn, ẹ kúkú ṣoore àjẹ ẹ̀jẹ̀ tán, ẹ ṣoore fún wọn lórí ọ̀rọ̀ oúnjẹ. Ẹ ṣoore fún wọn lórí ọ̀rọ̀ oúnjẹ pé rice o, wọ́n náà ń ta rice ní 50, 52 àbí ₦56,000. Ó dá o, Èkó wà ń bẹ̀, ìjọba Èkó ń ta rice, ẹ rèé mọ́ ra rice níbi báyìí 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 o, àti báyìí sanwó áàfù bẹ́ẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà, torí àbí bẹ́ẹ̀ yóò bá ní Òwèrè lọ ní ìsìn, ṣé yóò gbéra pọ̀ ń lọ Òwèrè ni? Àbí ṣé yóò gbéra pọ̀ ń lọ sí Òwèrè pé torí pé èmi náà fẹ́ jẹ́ ń bẹ̀, torí àwọn náà mọ oore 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 ẹ̀ bòńkẹ́lẹ́, oore tí Yorùbá mọ̀ ń pè lóore bòńkẹ́lẹ́ náà ṣe fún yín o. Wọ́n ti mọ̀ pé èrò mélòó ló fẹ́ travel, èrò mélòó? Ṣé àwọn Haúsá ń relé kérésì ni tí wọ́n fi ń sọ pé láti Èkó sí Kaduna? Ṣé àwọn Haúsá ń relé kérésì? Wọ́n mọ tán ṣe, wọ́n gbé lọ síbi tí èrò pọ̀. Wọ́n ti ṣe study, wọ́n ti ṣe feasibility study wọn dáadáa. Wọ́n mọ̀ pé táwọn bá dánrú ẹ̀wò lórí ọ̀rọ̀ oúnjẹ, àwọn ò jẹ gbèsè rẹ̀. Wọ́n nífẹ̀ẹ́ mẹ̀kúnnù. Tinubu, ẹ̀ ṣe léyìí dáadáa. Gbogbo àwọn tó bá ń yìn yín pé ẹ ṣe dáadáa, irọ́ pátá porogodo. Ẹ ṣe dáadáa o, irọ́ pátá porogodo. Kéwó tí ìgbà tó yẹ kẹ́ ẹ fi kí nígbà tí ẹ yọ subsidy gan, tó yẹ kẹ́ ẹ fi kẹ́ ẹ slash owó kíní sí méjì, wípé owó epo kẹ ẹ ti ń repo lọ́wọ́n o, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ bá ń wọ public transport, àbẹ́yìn tẹ́ ẹ bá ń wọ BRT, àbẹ́yìn tẹ́ ẹ bá ń wọ mọ́tò báyìí báyìí láti báyìí láti bí báyìí, ìdá méjì lẹ́ẹ̀mọ́ san. Ẹ ṣe ń sìn torí pé àwọn èèyàn fẹ́ sọdún. Kí làwọn oúnjẹ kọ́ làwọn èèyàn ó jẹ ni níbi tán ń lọ? Kẹ́ẹ̀kan dé nísìn, kẹ́ ẹ ní lórí báàgì rice tán tàn ₦52,000, àbélò náà ń ta, pé instead tẹ́ fi lọ́mọ san 52, gbogbo bí tẹ́ bá ti dé, gbogbo ṣọ́ọ̀bù tẹ́ bá yà, wọ́n bá sì dé ṣọ́ọ̀bù rẹ tán tó ò tí ì gbọ́ látọ̀dọ̀ federal government, tí wọ́n náà rè ń ta rice rẹ ní ₦26,000, àyẹ́pẹ́ tí ẹ bọ̀ ọ̀nù. Ṣé o ti rí iléeṣẹ́ reluwé? DG reluwé ló ti ké gbàjarè jáde yẹn. DG iléeṣẹ́ reluwé alẹ́ yìí, ó sì sọ̀rọ̀ lálẹ́ yìí tó sọ pé ìjọba ò tí ì kàn sáwọn o, àwọn ò tí ì rí kí náà máa pín kiri bulletin, àwọn ò tí ì rí bulletin o. Ibo náà fẹ́ káwọn ti répo táwọn máa fi máa rà sí inú epo reluwé, inú train? Ibo náà ti fẹ́ káwọn répo? Tẹ́ ẹ wá jáde síta láì kàn sí iléeṣẹ́ yẹn. Bí iléeṣẹ́ ìjọba ṣe máa ń run rèé o. Àti ẹ̀dúpẹ́ pé NNPC ti kúrò lábẹ́ ìjọba báyìí. Àwọn ẹ̀ka tí mójútó NNPC kì í ṣe ìjọba directly, kì í ṣe federal government ní mójútó wọn mọ́. Adéjùmọ̀kẹ́ Adédiwúrọ̀ Ọlájídé, kílẹ̀ sọ? Wọ́n ní government don't have a good advice at all. Wọ́n ní good advice, àwọn náà dẹ̀ níṣẹ́ ṣe. Èèyàn mélòó ló fẹ́ jẹ́? Kí ni tó wà nù à ń travel kiri? Kí ló wà ń bẹ̀? Èèyàn mélòó ní travel nísìn? Ẹ nìkan ṣe o, ìjọba, irọ́ lẹ́sìn ń pa fáwọn mẹ̀kúnnù. Bẹ́yìn bá tó bẹ́ẹ̀, bá yá yín bá gbé ẹ, táyà yín gbé, táyà tẹ́ tó gbangba sùn lọ́yẹ́, ẹ kàn ní kò tí ì late, kò tí ì late jù. Rice àtòróró àti páálí chicken. Ẹ kàn sọ wípé gbogbo ibi tẹ́ ẹ bá ti fẹ́ máa rà á, ẹ kàn dá sí méjì, ẹ kàn ní kàn dá sí méjì. Ẹ wá ń pe announcement pàjáwìrì. Ẹ bá lè ṣe kíní sọ àwọn iléeṣẹ́ mo mọ̀ pa àwọn oní transportation náà, àwọn tòwèrè, àwọn tí Kaduna, gbogbo wọn sì máa jáde síta pé ìjọba ò sọ nǹkan kan fáwọn o, wọn ò fáwọn lówó. Bó tiẹ̀ wá ṣédébẹ̀ náà, nígbà tó bá ń gbé Òwèrì kó tó di ìgbà ọdún, tó ń gbé Anambra, tó ń gbé Onitsha bóyá ní 20,000, ìgbà ọdún èló lérò pé wọ́n máa gbé? Adébọ́lá Bùsáyọ̀, mo kí yín dáadáa, ìyá mi. Ẹ bá ń pín program yìí. Mi ò rí kí ló ṣe Facebook tí mi ò rí love, tí mi ò rí like, àwọn bọ́ọ̀lù tó máa ń fò sókè yẹn, mi ò rí i. Ṣé ń bá mi tẹ̀ ṣá? Ṣé ń tẹ love? Ṣé ń tẹ like? Àbọ̀ tó ti gbé àbáwọn èèyàn tó ti ń flag wa. Ó dáa, àwọn ọmọ sọ tíá iṣu atẹnumọ́ràn kì í jóná. A rò pé ká wá fún yín ròyìn ayọ̀ tẹ́lẹ̀ ni wípé ìjọba tún ti ṣe bẹbẹ o, ṣùgbọ́n nígbà táwa náà wá jókòó tá a rorí wa la rí wípé léyìí kì í ṣe ìròyìn ayọ̀. Lóòótọ́ wọ́n ní kò kan àwọn oní aeroplane, àwọn ò bá ṣe débi oní aeroplane kán mọ gbèsè táwọn ò jẹ. Wọ́n bá ṣe èmi gan wálé lọ́fẹ̀ẹ́ lófò, kán ṣe débi ẹlẹ́roplane tán bá ní jẹ gbèsè. Ṣùgbọ́n wọ́n láwọn olówó ní gun aeroplane. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìgbò náà sì retí ń lọ lé wọn ní bá wọn wọ mọ́tò. Ṣé nísìnyí tí ò sí kínní, wọ́n tún fi fún àwọn ará bí níṣẹ́ ni, torí ọ̀pọ̀lọpọ̀ tí ń wọ aeroplane lọ ìlú wọn tẹ́lẹ̀ nítorí pé wọ́n ń bẹ̀rù àwọn ajínigbé. Nítorí eléyìí tán ṣe nísìn, wọ́n fẹ́ẹ́ lọ sojú kòkòrò wọ mọ́tò big bus ńlá. Àwọn ajínigbé náà sì ń dúró dè wọ́n. Ẹ rántí pé wọ́n ṣẹ̀ tú àwọn kan lẹ̀ ni, olórin Àbújá, gbogbo band ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ náà, gbogbo wọn náà jí gbé. Wọ́n tiẹ̀ ní ẹ̀mí èèyàn kan ó bọ́ sọnù nínú wọn. Ojú títì tí ò sí security náà lẹ ti ń fún wọn ní subsidy lórí transportation. Abẹ́rẹ́ pórí ìjọba yìí, wọ́n dorí kodò, ọpọlọ wọn dorí kodò. Ojú títì tí ò ti ní sí subsidy, ojú títì tẹ́ ẹ̀ tún ṣe, àmì ojú títì tí kò ti sí security, ojú títì tí ò ti sí security, wọ́n sì ń gbé àwọn èèyàn, wọ́n ń gbé wọn pa. Kò tí ì pẹ́ abẹ́ ẹ̀gbọ́nú news ni olórin Àbújá kínní kan, kí lorúkọ ẹ̀yẹn náà? Ah, mo ti gbàgbé orúkọ bọ̀bọ́ yẹn. Olórin Àbújá, gbogbo band ẹ̀ ni wọ́n kó pátápátá. Wọ́n ní wọ́n rè mọ́ kó mílíọ̀nù wá. Ojú títì náà, àwọn mínísítà yìí ò ní bá yín gbábẹ́ o, àwọn gómìnà ò ní gbábẹ́ o, aeroplane ní o kúlà. Wọ́n wá jáde, ẹ tún wá tójú tara yín. Ẹ rò pé torí pé ẹ̀yin lẹ ní Nàìjíríà railway. Ara tí ò jẹ́ kí a ní railway látijọ́ yìí nìyẹn. Ara tí ò jẹ́ kí a ní airway tiwa nìyẹn. Nàìjíríà ò ní airway tiẹ̀ o. A ní kárí, a ní aeroplane tó ń gbé ọkọ̀ tó ń operate Nigerian airway, kò sí, kò sí. Nígbò jẹ́ pé ìjọba náà ni ó jẹun. Ẹ wá ń jáde, ẹ ń fún wa ní, ẹ ń káwọn èèyàn láyà sókè kán rè mọ́ wọ train reluwé tí ó tẹ́ ẹ̀ tí bá wọn olórí ibẹ̀ ṣèpàdé. Àánú DJ yẹn, DG ló kàn ń ṣe mí, DG tó sọ̀rọ̀, ọ̀gá iléeṣẹ́ reluwé, àánú yín ṣe mí. Ẹ fẹ́ kí Tinubu yọ yín sẹ́, wọ́n fẹ́ jọ yín sí tún Tinubu. Àjẹkẹ́ lánàá ọmọ kú lónìí. Ẹ ta ni òmọ̀pá jẹ́ àná ló pọ̀ mọ́ òní jẹ́. Kété tí ààrẹ sọ̀rọ̀, agbẹnusọ ààrẹ sọ̀rọ̀, lẹ́yìn wá jáde ẹlẹ́ẹ̀ní fuel tẹ́ fi ẹ wọ́n ó dà. Ẹ gbọ́ròyìn tó bá ti yọ ààbò yìí gbọ́ pé àwọn mọ̀ ti yọ máàlù yìí, DG Nigerian Railway. Àwọn ìgbàdúrà kan yọ, ṣùgbọ́n bọ́ ṣe wọ́n ṣe nù, iṣẹ́ wọn ni. Border wà ń bẹ ẹ̀ sí border. Eh? They have realized those guys.
I saw them. Yeah, wọ́n ti tú wọn lẹ̀. Ọlọ́run ti yọ àwọn yẹn lóko ẹrú Nàìjíríà. Láyé wọn, wọn ní báwọn ṣe rú ẹ̀ mọ́. Ní tójú wọn rí wọ́n na ẹ rí bọ́n yẹn ń rìn bí ìgbà tán yí gbogbo wọn lẹ̀lẹ̀, bí ìgbà tán yí gbogbo wọn lẹ̀lẹ̀. Kò sí nǹkan kan tí gọ́ọ̀mẹ̀ntì rí ṣe sí, àfi kán sáà mọ́ kówó jẹ. Ṣùgbọ́n nínú ẹ̀ náà, àwọn ìròyìn ayọ̀ kan náà wà o, torí etí ọba ńlé, etí ọba lóko, àwa ò ní fárí apá kan ká dá apá kan sí. Bá a ṣe ń pariwo ìyà táwọn olórí Nàìjíríà tó fi ń jẹ àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn mẹ̀kúnnù, tá a bá rí nǹkan tó dáa, á tún mẹ́nu bà á. Àwa ò wá láti wá ba gọ́ọ̀mẹ̀ntì jẹ́. Bó bá ṣe rí la á ṣe sọ. Tó ti yé yín bá, bó bá ṣe rí la á ṣe sọ. Àwa láti wá ba gọ́ọ̀mẹ̀ntì jẹ́, bó bá ṣe rí la á ṣe sọ. Àwa láti wá ba gọ́ọ̀mẹ̀ntì jẹ́ o. Ìyá wa first lady, àwọn náà wá sékòó. First lady wá sékòó. Sóyè yín báwọn, first lady sì rèé, wọ́n ti ná ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nì, wọ́n ti ná ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nì fáwọn arúgbó. A sì ti ń pariwo tipẹ́tipẹ́ wípé ẹ tọ́jú arúgbó Nàìjíríà. Odidi ilé arúgbó ẹyọ kan báyìí kò sí ní Nàìjà, pé ilé arúgbó ẹyọ kan kò sí báyìí ní Nàìjíríà. Ṣùgbọ́n wọ́n ti kó owó jáde, wọ́n tọ́jú arúgbó. Ẹ ṣé o, ìyá wa Rẹ̀mí Tinubu, ẹ ṣe léyìí, ẹ ṣẹ̀mí o. Ẹ ń bá fẹ́ dàgbà náà yóò tọ́jú arúgbó rẹ̀. Adúpẹ́. Èyí tó gba 100,000 gbà, èyí tó gba 200,000. Wọ́n tún wá nawọ́ sí àwọn ọ̀gá àwọn ọlọ́pàá tó ti retire, àwọn ológun, ọlọ́pàá nìkan kọ́, tó ti retire, wọ́n tún nawọ́ sí wọn. Now, ààrẹ Tinubu, àwa fẹ́ gbà yín níyànjú, a fẹ́ ṣàyín gbẹ́rẹ́ pàkọ́ wípé ẹ ti bọ́ọ̀dì sèkó báyìí o. Ẹ fojú ara yín rí, ẹ mọ́kàn mọ́ sùn nínú dandan báràkì o. Ẹ̀mí yín kúkú dè, kò sẹ́ni tí ń lépa yín lẹ́kọ̀ọ́. Ẹ rìn jáde, ẹ rìn láàrin ìgboro, ẹ mọ́kàn kọ́ sí traffic, ẹ mọ́kọ́ sí hold up. Ẹ rìn láàrin ìgboro kẹ́ ẹ fojú ara yín rí. Gbogbo àwọn tẹ́ ẹ kó síbẹ̀ tán advice yín, wọ́n ti ń sì yín lọ́nà o. Gbogbo àwọn tẹ́ ẹ kó síbẹ̀ gẹ́gẹ́ bí adviser, wọ́n ti ń sì yín lọ́nà o. Àbọ̀tán ń jẹ́ fún yín, irọ́ náà ń pa fún yín o, kàn jábọ̀ re fún yín o. Ebi ń pa àwọn èèyàn, ń lu ìyà ń jà àwọn èèyàn o. Ẹlòmíì ò mọ bí ó ṣe sọdún bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹlòmíì ò mọ bí ó ṣe ṣe ọdún bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ebi tẹ́lẹ̀ náà mọ́ ra aṣọ ọdún, aṣọ ọdún bíi ibo. Ẹlòmíì ò mọ bí ó ṣe ṣe oúnjẹ tí ó jẹ oúnjẹ lọ́jọ́ ọdún. Inú àwọn Nàìjíríà ò dùn sí yín o. Ẹ gbé ìgbésẹ̀ akọ, irú ìgbésẹ̀ tẹ́ gbé tẹ́ fi yọ subsidy, ẹ gbé ìgbésẹ̀ yẹn. Gbogbo ìgbésẹ̀ tẹ́ bá dẹ̀ gbé, ẹ jẹ́ kó fọn rere fún àwọn ọmọ Nàìjíríà ní o. Kò ń ṣe kẹ́ ẹ gbé ìgbésẹ̀ tó máa ní àwọn ọmọ Nàìjíríà lára. Èyí tẹ́ gbé yẹn, ìgbésẹ̀ tẹ́ ẹ ti gbé tó ti ń fa ìnira fún ọmọ Nàìjíríà, ó ti tó gẹ́. Ẹ fòpin sí báyìí. Gbogbo ìgbésẹ̀ tẹ́ bá máa gbé, ẹ jẹ́ kó bá ìrọ̀rùn dé, kó bá ìdẹ̀ra dé fún àwọn ọmọ Nàìjíríà. Ọmọlànà Adéníyì, wọ́n ní these people in government are all àgbà yahoo politicians like Lagos State now. They do what? Facebook ti they slash BRT money because of subsidy. Now within some money, they reverse the money back. Question is that has fuel reduced? Nàìjíríà ní nǹkan tiẹ̀ tí wọ́n ń gbórí tó máa ń gbówó sórí tí òun wálẹ̀ mọ́. N tó sì jẹ́ kó gbówó sórí, tí yẹn bá ti wálẹ̀, owó tán gbé sí lórí ò ní wálẹ̀ mọ́. Nàìjíríà nìyẹn, mo mọ̀ yẹn dáadáa. Wọ́n ní refinery tí ń ṣiṣẹ́ ń sìn ní ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ after Kérésìmesì. Wọ́n sì ní iléeṣẹ́ refinery tí kíni mò ń sọ o, ti Port Harcourt, ti Port ní ìsìn wọ́n ti Dangote náà ti ń gbépo, ó depo ẹlẹ́ẹ̀kejì tó máa gbé. Wọ́n sì ní àwọn modular refineries ní Edo, Wọ́n láwọn náà ti ń gbé epo. Ṣé kò wá yẹ kówó epo wálẹ̀? Ṣé kò tí ì yẹ kí owó epo máa wálẹ̀ díẹ̀díẹ̀? Ṣùgbọ́n tó máa fi tù yín lójú náà ni wípé ẹ ṣáà ń rí rà, ẹ ṣáà ń rí rà. Everyday Nigeria is ojoojúmọ́ Nàìjíríà ń bàjẹ́. Ó ga ọ, Mr. Bobby, one day is most we must get free. Ọlọ́run ó yọ ògbó wa. They flag up our program in the other time. Ẹ wọ́n flag ẹ ní, wọ́n tún ti flag eléyìí torí ẹ̀ láà ṣe rí àwọn èrò. Wọ́n rí wa, wọ́n mọ̀ pa wa online, wọ́n mọ̀ pa wa online. Ẹ refinery ti ń ṣiṣẹ́ táà ní rí lárí já ebi tí refinery bá ń ṣiṣẹ́, ṣé bó yẹ kí epo wálẹ̀ àbí? It's a simple mathematics. Ó yẹ kí epo wálẹ̀. Iye tán fi ń kó lọ bí ò tiẹ̀ pọ̀, ó yẹ kó wálẹ̀ kó mọ níwọ̀n. Iye tán fi ń kó lọ tẹ́lẹ̀ àti iye tán fi ń dá padà, iye tán fi ń refine ẹ̀ lọ́hùn, ìyẹn ti kúrò ńbẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ò lè wálẹ̀. Wọ́n ní kò ní ìyẹn, kì í ṣe torí ìyẹn ni epo ṣe máa wálẹ̀ o. Ẹ gbọ́, náírà sì rèé, ó ń fìdí jálẹ̀ lójoojúmọ́ ni. Ìjọba Tinubu, a mọ̀ pé ọwọ́ ẹni tẹ́ ẹ ti gbà á, ẹ̀yin náà lẹ fà á lẹ̀ o, ẹ̀yin náà lẹ sì kì í lẹ ń kí mẹ́sàn-án mẹ́wàá péjọba rẹ̀ dáa. Ẹ sì tún sọ fún wa, ẹni lórí tí Buhari ṣe é lẹ̀ lẹ́yìn náà ó tún kọ́ lélé lórí. Ẹ sọ̀rọ̀ yìí ṣó mọ́gbọ́n dání ṣá? Ṣó mú ọgbọ́n dání pé lórí tí Buhari, ẹ̀yin náà lẹ sì tún fẹnu ara yín sọ wípé gbèsè lẹ gbà lọ́wọ́ Buhari? Ẹni gbèsè lẹ gbà lọ́wọ́ Buhari, ẹ sì tún sọ fún wa wípé ohun tí lórí ìpìlẹ̀ tí Buhari tó kọ́lẹ̀, ìpìlẹ̀ tó ṣe sílẹ̀, ibẹ̀ náà lẹ́tún mọ́ kọ́ ilé yín, lẹ́mọ̀ kọ́ ọrọ̀ ajé Nàìjíríà lọ sí. Torí ẹ̀, Buhari gan ó ti wà nínú ètò Buhari láti yọ subsidy. Ìgbà tẹ́ ẹ dé lẹ yọ o. Kì í ṣe pé bóyá ẹ̀rù ń ba Buhari láti yọ o. Ó ti wà nínú ètò Buhari láti yọ subsidy, òun gan ló yẹ kó yọ ọ́. Ṣùgbọ́n ẹ̀yin lẹ wá gba ìṣe ẹ̀ ṣe, a sì ti rọ́wọ́ yín wípé bí ìgbà tí lórí tí Buhari ti ṣe lẹ́yìn náà ń build lé lórí. Ṣùgbọ́n eléyìí tẹ́ ẹ ṣe yìí, bó ti ẹ̀ ṣe fún kérésì nìkan, bó ṣe fún ìgbà ọdún yìí nìkan, kẹ́ ẹ jẹ́ káwọn ọmọ Nàìjíríà náà tiẹ̀ jẹ́ kán rí adùn wípé ọmọ Yorùbá kan ti wà lórí àlééfà. Gbogbo ẹ̀yin tẹ́ ń flag program, bọ́lọ̀ ń ṣe máa flag ayé yín nìyẹn o. Àṣẹ wàá. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀tẹ̀kutẹ̀ torí àmọ́ ń tá a ṣe fún yín, ilé ayé yín lẹ máa frustrate, ilé ayé yín lẹ máa frustrate. Káyìndé Janet Ògúndèyí, ẹ kú ètò, àsìkò ìmúra ọdún yóò bá wa láyé. Ó ti dé tán. Torí ẹ̀yin tèmi, ìwọ̀nba ẹ̀yin tẹ́ wà ń bì, ẹ máa bá wa share ẹ̀. Ẹ̀yin náà ò kì í share ẹ̀, á pariwo títí títí, a lè má rí share ẹyọ kan àbí méjì. Kí wá lẹ̀ ń kí lẹ̀ ń kí là ń ṣe program sí, kí lẹ̀ ń wò wá sí nígbà tẹ́ ẹ bá share ẹ̀? Ẹ dẹ̀ fẹ́ máa gbọ́ ohun tá à ń sọ. Ibi tó ti ń ṣe program pọ̀ o, torí tá a bá ti ní ìwúlò ara wa, á jẹ́ wípé kóníkálukú kó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ nù o. Nígbà tó bá ń flag program tẹ́lẹ̀ like tẹ́ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ ń wò wá ràn. So ààrẹ Tinubu ti wà lẹ́kọ̀ọ́, ibẹ̀ náà ti sọlúdé kérésìmesì. Gbogbo èròǹgbà yín, gbogbo ẹ̀hónú yín, ẹ tètè fi hàn wọ́n, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ jẹ́ kí ààrẹ mọ̀ wípé a gbà fún wọn o. Ẹ̀yin ará Èkó, ẹ tẹ̀ sí létí o. Gbogbo ibi tó bá ti ń gbọ́, gbogbo ọ̀nà tó bá lè gbà, bó ṣe kẹ́ ẹ lọ lẹ cardboard, gbogbo ọ̀nà tó bá máa gbà láti Dodan Barrack, ó máa délé ẹ̀, ó máa dé ọ̀dọ̀ ẹ̀, ó máa dé ilé ẹ̀. Bó ṣe kẹ́ ẹ kàn lọ lẹ poster Mohbad sójú ọ̀nà ibi tó bá ń gbà. Àní kẹ́ ẹ ṣe protest o, torí wọ́n tún lè sọ di nǹkan míì, wọ́n lè hijack ẹ̀. Ọ̀tá ti pọ̀ lórí ọ̀rọ̀ justice fún Mohbad nsìn, ṣùgbọ́n time tó wà lẹ́kọ̀ọ́ nsìn, ó súnmọ́ ibi tí ó ti gbọ́ dáadáa, ó sì yàtọ̀ sí Eléyìí, governor Èkó tó tún béèrè credit lọ́wọ́ wa lórí ọ̀rọ̀ Mohbad láì tí ì ṣe nǹkan kan. Ayé sọ ọ̀rọ̀ tó ń gbé kiri lórí ọ̀rọ̀ Mohbad, ẹ má bá wọn gbé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá mọ ìdí ẹ̀ tàbí tẹ́ ẹ̀ bá ní ẹ̀rí rẹ̀ o. Wọ́n yọ kíndìnrín èèyàn kan, wọ́n yọ kíndìnrín Mohbad, wọ́n lọ́ọ́ gbé fún Davido. Ta ló ń bá yín sọ̀sọkúsọ? Ẹ má àwọn tó ń sọ ìsọkúsọ yẹn, ẹ béèrè ẹ̀rí lọ́wọ́ wọn o. Anyway, ká mọ̀ tí ìpè ń sọkúsọ, kò sí tí ò ṣeé ṣe Nàìjíríà, ṣùgbọ́n ẹ béèrè ẹ̀rí lọ́wọ́ àwọn tó ń sọ kiri o, torí tó bá ti ta nǹkan kékeré báyìí fún yín Nàìjíríà lórí ẹ̀rọ ayélujára, oníkálukú máa máa gbà bí ẹni gbagba ọtí ni o. Ẹ béèrè ẹ̀rí lọ́wọ́ wọn o. Then secondly, ààfin ọba Ẹlẹ́gùṣì, wọ́n ní kinní kan kàṣá, kinní kan káwòdì, ó ń gbóná. Àwọn chiefs, àwọn olóyè, wọ́n ti pàpéjọ, wọ́n ti summon Wùmí, wọ́n ti ṣe. Níbo lẹ̀rí ẹ̀ wà? Àwọn ọmọ Nàìjíríà ṣe rí báyìí ná. Níbo lẹ̀rí ẹ̀ wà? Wọ́n náà ṣe meeting. Ibi tó ti ṣe meeting yẹn, ẹni tó wá sọ fún yín pọ́n ṣe meeting, kí ló mú tí ò record ẹ̀? Kí ló múrú ẹni yẹn tí ò record rú nǹkan bẹ́ẹ̀? Pé ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, meeting yẹn rèé o, ẹ wo nǹkan bó ṣe ń sọ̀rọ̀. Ẹ jẹ́ má bá wọn gbé ní tí ò ṣe. Ká má fọwọ́ ara wa da ọ̀rọ̀ justice fún Mohbad, ká má fọwọ́ ara wa dàrú. A sì wà lórí ọ̀rọ̀ DNA, òun la sì ń fà báyìí tó ó lọ fáfà. Wọn fẹ́ ṣe DNA test. Instead yẹn, èpè ni Wùmí tún ń ṣẹ́ fún bàbá Mohbad. Ọlọ́run ló ní bàbá yẹn record kínní yẹn. Ṣé lórí yẹn náà látún wá máa gbé gbọ́ yìí sọ yìí? Ẹ̀yin tẹ̀dẹ̀ ń ṣépè fọmọ ọlọ́mọ, ẹni tó bá ṣépè fọmọ tí ò ṣe nǹkan, èpè á mú ọmọ tiẹ̀ náà, torí Liam yẹn ò ṣe nǹkan kan fún anybody. Liam ò ṣe nǹkan kan fún anybody, kò ṣẹ̀yìn, kò ṣe ẹlẹ́dàá anybody. Innocent lọmọ yẹn. Kí ló dẹ̀ ń ṣépè fọmọ ọlọ́mọ? Ẹ ṣe rí báyìí ná. Ẹ ṣe rí báyìí ná. Ẹ̀hẹ́n, mo ti ń rí like and love yẹn. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń bá mi tẹ love and like. Àwa gan ò ní gbà fún wọn. Love and like yín ló máa fi hàn wípé ló máa lé gbogbo flagging wọn dànù. So lórí ọ̀rọ̀ ti Mohbad, ẹ má jẹ́ ká bá wọn gbé rumour o. Tẹ ẹ gbogbo blogger tó bá jáde, tó bá ń sá, tó bá incite yín, ẹ tó incite yín, ẹ béèrè ẹ̀rí lọ́wọ́ wọn. Gbogbo ẹni blogger tó bá jáde sí bẹ́ẹ̀mi gan jáde, tí n bá fún yín update, ẹ béèrè ẹ̀rí lọ́wọ́ mi. Irú woman tó ní èèyàn kan ra gba kíndìnrín Mohbad yẹn ń sìn, kó mú ẹ̀rí jáde. Ó ti ní kí Davido wá sú òun, ó ti ní kó wá sú òun, bóyá yẹn náà sú ẹ̀ àmọ́ wò. Kẹ́hìndé Janet Ògúndèyí, ẹ káàbọ̀ o. Ok, mo ti kí yín lẹ́ẹ̀kan. Rafiu Sefiu, if you like Nigeria is okay, money foil is reduced. Òyìnbó tẹ́ sọ yẹn, Yorùbá ní kẹ́ bá ń sọ, mi ò gbọ́ èbó, òyìnbó yín ò yé mi. So Tinubu kò tí ì létí o. Ẹ jẹ́ kí Tinubu lọ reduce bag of rice. Iye owó tó ń ta bag of rice, ẹ lọ bá wa reduce ẹ̀. Ìyẹn la fẹ́. Ẹ mọ́ reduce owó mọ́tò. Ẹ sì lè fowó mọ́tò náà lẹ́bàá hàn kẹ́ ẹ reduce ẹ̀ síbẹ̀, kò bàjẹ́. Ẹ reduce owó oúnjẹ, ẹ ti ẹ̀ wá nǹkan kan nínú owó oúnjẹ kẹ́ ẹ reduce ẹ̀. Ẹ reduce owó oúnjẹ, bóyá owó náà, owó NEPA oṣù yìí lẹ́dẹ̀ máa reduce fáwọn èèyàn. Ẹ béèrè bọ́jẹ̀tì tí NEPA ń gbà per month. Ókè, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà o, NEPA ní iye báyìí lòun mọ̀ ń gbà lọ́wọ́ yín o lóṣooṣù o, bóyá 5 million for example, fún àpẹẹrẹ. Ó dáa, àti bá yín san 2.5 million bẹ́ẹ̀ o. Tẹ́ ẹ bá máa sanwó NEPA lóṣù yìí, ìdajì iye bill tán bá gbé wá ní kẹ́ ẹ san o. Ìyẹn tí NEPA náà ò bá parọ́ fún yín, torí ọ̀rọ̀ wọn Nàìjíríà dàbí ọ̀rọ̀ ẹni tó fẹ́ ta sales tó lòun fi discount sí. Ẹ wá ra sọ, òun fẹ́ tà á, aṣọ tó ń tà ní 1,000 tẹ́lẹ̀, òun yọ 50% discount, òun máa tà á fún yín ní 500. Ẹ ní mọ̀ pé irọ́ ló ń pa fún yín, pé iye tó ń taṣọ yẹn gangan is 500. Bó ṣe máa ń ṣe nìyẹn, wọ́n máa parọ́. Sales lórí aṣọ, sales wà lórí aṣọ yìí, èló lẹ wá fẹ́ tà? 50% la máa yọ kúrò lórí ẹ̀ fún yín. 5,000 la ń ta normally, but a máa yọ 50% kúrò ńbẹ̀, a máa ta fún yín ní ₦2,500. Irọ́ ni o. Tẹ́ bá lọ wo tag iye tí aṣọ yẹn gan bá dé gangan, 2,500 ni. Wọ́n kàn parọ́ fún yín nípa àwọn fi discount sí. Ajia Abisola Shakirat Ọláwìyí, ẹ káàbọ̀. Ìgbà tá a fẹ́ parí ètò lẹ́sẹ̀ ń dé. So ẹ̀yin èèyàn mi, ohun tí ọmọ Nàìjíríà sọ rèé o. Mo lérò pé ààrẹ Tinubu máa gbọ́. Wọ́n ti súnmọ́ yín lẹ́kọ̀ọ́. Ẹni tó bá sì súnmọ́ mọ́ṣáláṣí ni mo gbóhùn mọ́ọ̀sì. Ọ̀gbẹ́ni kan náà tí gbogbo wa mọ̀ sí Funny Thinker, ó ti jáde, ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ Nàìjíríà. Lẹ́yìn tó rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ Nàìjíríà, làwọn èèyàn sọ pé kó lọ bẹ olóore ẹ̀. A sì tún gbọ́ nínú ìròyìn wípé ó ti tún lọ ṣe fídíò kan tó ti lọ rawọ́ ẹ̀bẹ̀ sí Dr. Oríyọmí Hamzat, tó ti bẹ̀ wọ́n. Èmi ò tí ì rí fídíò yẹn o, mo gbọ́ ni o. Wọ́n ní ó ti lọ rawọ́ ẹ̀bẹ̀ sí wọn. A jẹ́ wípé bàbá wa náà ti jèbùrẹ́ nù. Tẹ́ bá gbọ́ pé ó ti lọ, ó ti lọ, àti kúrò lórí ọ̀rọ̀ tiẹ̀ nìyẹn. Gbogbo ibi tó bá fẹ́ lọ, ibi tó bá ti fẹ́ lọ ṣiṣẹ́, ó free kó mọ́ ọ lọ, ṣùgbọ́n next time, kó mọ́ wàá bá yẹn jẹ́ o. Pàápàá jùlọ ẹni tí Nàìjíríà bá ń fẹ́ràn, ó ṣòro láti tàka àbùkù, nàka àbùkù sí ẹni tí Nàìjíríà bá ń fẹ́ràn. Bẹ́ẹ̀ sì la gbọ́ wípé bàbá wa nínú Olúwa yẹn, Àgbàlá Gabriel Church àti Foundation, pé àwọn náà ti jáde, wọ́n ti ṣe fídíò. Ó dáa, a dúpẹ́ lọ́wọ́ tiwọn náà pé ọ̀rọ̀ wa ti ń yéra wa. Ọlọ́run ò ní baṣẹ́ ìránṣẹ́ wọn jẹ́ o, èèyàn náà ò ní bàjẹ́ o. Ọlọ́run á máa gbọ́wọ́ wọn sókè, àdúrà wọn dẹ̀ máa gbà. Gbogbo oore tó ń ṣe, torí ẹ ń bá ní Àgbàlá Gabriel ò ṣe oore fọ́mọ Nàìjíríà, tó gbọ́ Ọlọ́run ò gba ọwọ́ ẹ̀ ṣe oore fọ́mọ Nàìjíríà, alábòsí lẹni yẹn o, oníbàjẹ́, ẹni tí ò fẹ́ kí nǹkan dáa nírú àwọn bẹ́ẹ̀, nítorí wípé ebi ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Mo rọ́jọ́ tán kó rice ìgbà tó dé láti UK. Ẹ mọye bags of rice tí bàbá yẹn kó sílẹ̀ tán pín. Èmi ò sì rò pé wọ́n nànà kùnà lórí ọ̀rọ̀ owó. Lóòótọ́, àwọn èèyàn lè mọ bí wọ́n question. Tèmi kàn ní wípé a ti bá èyí tó jó òótọ́ ọ̀rọ̀, èyí tó jẹ́ tiwọn, a ti sọ fún wọn lánàá pé káwọn náà máa ní sùúrù. Welfare làwọn èèyàn ń béèrè fún, welfare wọn àti ti Muyideen àti tàwọn èèyàn náà ń béèrè fún, pé ẹ máa fún wa feedback. Wọ́n sì ṣe, wọ́n gbìyànjú, wọ́n máa tò, wọ́n máa kà ní pé báyìí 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 kàṣà, báyìí la ṣe náwó o, báyìí la ṣe ṣe o, owó tá a gbà lórí afẹ́fẹ́. Wọ́n sì ń gbowó náà nígbà tán bá sí lórí afẹ́fẹ́ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń tún program yẹn wò, tó dẹ̀ ń fowó s'account yẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá ń sọ pé wọn já yín lábọ̀, ẹ ojú Ọlọ́run tó o. Aṣáàrí tán ń ṣe ṣó easy láti máa kọ́lé ni? Ẹ wò bọ́ yẹn kọ́lé báwọn bí ẹyẹ, bí ìgbà tẹ́yẹ ń kọ́lé. Ah, wo Àgbàlá Gabriel, èmi gbèdì fún ẹ o. Bí ìgbà tẹ́yẹ ń kọ́lé láì ṣe olówó ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn kọ́lé láàrin oṣù 2, oṣù 3, á kọ́lé yìí, yóò sì ṣeé ṣe. À ó gbìyànjú lórí owó tí ò sí lọ́wọ́ ẹ̀. Àbí èèyàn bá lówó l'account ló mọ́ ní courage wípé ó bá ní 50 million l'account, ó lè ní ó fẹ́ parí ilé láàrin oṣù kan. Ṣùgbọ́n owó tó jẹ́ pé orí ẹ̀rọ ayélujára náà tí ọ̀rọ̀ yín náà máa tẹ̀lé, táwọn èèyàn bá ti bí àwọn èèyàn pé ṣé ká kọ́lé fún ọ̀gbẹ́ni, ẹ jẹ́ a kọ́lé fún, ẹ jẹ́ a ṣe fún, agbára ti dé fún bàbá yẹn nìyẹn. Yóò mọ̀ gun ni pé a kọ́ pẹ̀lú gbàgbọ́. Ó ń gbìyànjú o.
Olówó gan mọ iye tí ń ná, ó mọ wàhálà tí ó ṣe kó tó kọ́lé. Kì í sì ṣe ilé ìjẹkúrẹ́dí. Gbogbo àná là ń fojú rí. Kì í ṣe ilé ìjẹkúrẹ́dí, ó dẹ̀ máa kọ́ tó tún máa kọ́ tẹ̀. Mo mọ̀ pé àwọn gan, àwọn òṣìṣẹ́ kan gan tán jọ ń lọ ṣọ́ọ̀ṣì ń bẹ̀, tán ń lọ ṣọ́ọ̀ṣì bàbá yẹn, á ti máa bínú sí bàbá yẹn pé kí ló dé tó ń ná wa pa báyìí, pé kí ló dé tó ń ná wa pa, torí ó máa cut cost ẹ̀ ni. À ń kọ́lé náà, àwọn èèyàn ń kọ́lé, àmọ́ bó ṣe rí, àmọ́ bọ́jẹ̀tì lè. Ó ń gbìyànjú, pàápàá jùlọ níbi kan manage resources. He is not a waster. Bàbá yẹn ò kì í ṣe waster. He is not a waster. Àmọ́ iye tó ń kanlé, àmọ́ iye tó ń ṣe tiles. Ah, bàbá yẹn ò kì í ṣe waster. Àmọ́ iye tó ń ṣe bọ́ọ̀, bàbá yẹn ò kì í ṣe waster o. Ó manage resources dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ mọ bó ṣe ń gbowó lẹ́yìn program, torí àbí bóyá bọ́n ṣe ń náwó tẹ̀dẹ̀ mọ̀ pé ẹ̀yin ṣe, because àwọn èèyàn ń dáwó. Mo mọ àwọn èèyàn dáadáa ní nkẹ́ àmì ní London, ní US, ní Canada, even níbi táwa wà yìí, tó ń fowó ránṣẹ́ sí wọn. Bẹ́ẹ̀ mo ti sọ fún wa lánàá, aráàlú òyìnbó, gbogbo ọpọlọ aráàlú òyìnbó, kò ṣáà ti wà accountable. Tó bá ti remain accountable, kò sí iye tó fẹ́ gbà lọ́wọ́ aráàlú òyìnbó tí ò ní fún ẹ, tó bá ti lóòótọ́. Torí ẹ̀ ni Ọlọ́run ṣe kẹ́ bàbá yẹn, níṣẹ́ yẹn ṣe dùn lọ́wọ́ wọn, torí aráàlú òyìnbó tán ní lọ́wọ́ ó pọ̀ yeye. So tí àwọn náà tán bá wá padà wá tó ń dọ́gbọ́n bí yín, ẹ̀yin náà ẹ̀ dọ́gbọ́n fi dán an lóhùn ni. A ti sọ gbogbo yẹn lánàá, àfẹ́ padà sórí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́ o, ẹ má jẹ́ kí a mọ̀ọ́mọ̀ ká dìídì fa ọwọ́ ẹni tó ń ṣiṣẹ́ dáadáa láàrin àwọn mẹ̀kúnnù. Orí àwọn mẹ̀kúnnù gan á ṣépè fẹ́ nìyẹn o. Ẹni tó bá lóun fẹ́ dìídì mú Àgbàlá Gabriel wálẹ̀, ẹ irọ́ ló ń pa, set up ni. Ẹ̀rí dà? Ẹ̀yin èèyàn, ẹ já mọ̀ béèrè ẹ̀rí báyìí o. Ẹ má jẹ́ kán mọ̀ pòkọ̀ bànújẹ́ fún wa o. Ẹ̀rí dà fún wa lẹ́rìí pé set up ni? Kì í ṣe pé èèyàn kan kankan dé dìde á máa sọ̀rọ̀, á máa parọ́. Ẹ̀rí dà? Ìkíní kan mo rí wọ́n gbé Muyideen dìde ni wọ́n fi ń pawó ni. Ìwọ tó wá sọ fún wa yẹn, á béèrè ẹ̀rí lọ́wọ́ ẹ̀, á máa béèrè ẹ̀rí lọ́wọ́ ẹ. Jẹ́ ká máa béèrè ẹ̀rí o. Bẹ́ẹ̀ mi gan bá láti ìsìn lọ, bí n bá dé tí n bá ní à mo gbọ́ nǹkan kan, kinní kan kinní kan, ẹ béèrè ẹ̀rí lọ́wọ́ mi o. Ẹ jẹ́ ká máa béèrè ẹ̀rí. Fídíò, ẹ fi fídíò ẹ̀ hàn wá. Bó bá ẹ bá lọ ṣe AI, á mọ̀. Ẹ bá lọ dọ́gbọ́n sí fọ́tò, wọ́n lè fi fọ́tò kó wa lómi ọbẹ̀ jẹ. Wọ́n ń ṣe photoshop, wọ́n lè lọ ṣe photoshop. Àfẹ́ ẹ fi fídíò ẹ̀ hàn wá. Irú àwa tá a mọ oyún ìgbín nínú karahun nípa fídíò dáadáa yìí, á bá yín wò ó, á gbé wọnú láàbù, tá a mọ̀ bóyá òótọ́ ni àbí AI ni. Àmọ́ bá a ṣe lè ṣe yún. Tàbí ká gbọ́ ọ̀rọ̀, ká gbọ́ ọ̀rọ̀ ẹni yẹn, kẹ́ni yẹn sì mọ sọ̀rọ̀ pé ẹni báyìí ló sọ, ká sì mọ gbóhùn ẹ̀, ká sì mọ pé òun ni. Ibo mo ti lè sọ̀rọ̀ nísìnyí, kí n lọ sọ̀rọ̀ ẹ̀yìn, kán wá record mi, kán wá play fún yín, kẹ́yìn tèmi má mọ̀ pé òun mi ni. Ó tiẹ̀ ní bọ́ ṣe má mọ̀. Bí n bá jáde, tó bá jẹ́ mi mo sọ, tí n bá parọ́ pé mi kọ́ mo sọ, ó ní bọ́n ṣe máa tún mọ̀ pé ẹni báyìí ló sọ̀rọ̀. Ṣùgbọ́n bó bá le jù, ẹ ṣe fídíò, ẹ dọ́gbọ́n ṣe fídíò, ẹ̀rí tó tọ́. Ẹ jẹ́ ká máa béèrè ẹ̀rí. Wọ́n ti ń pòkọ̀ ọ̀rọ̀ Mohbad, ó ti là wá lójú o, ó ti là wá lójú. Ara yín lẹ̀ ń ṣe báyìí, ó ti là àwọn ọmọ Nàìjíríà lójú. Ẹ ó yọ kíndìnrín fún Davido, ó ṣe kinní kan. Ọmọbìnrin tó ń sọ̀rọ̀ yẹn ń láti provide ọmọbìnrin yẹn o, torí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ajẹ́pa ti ń rí justice fún Mohbad nìyẹn. Tó bá jẹ́ òótọ́ ló ń sọ, mi ò ní kán provide ẹ̀ láti mú, ṣùgbọ́n kán provide ẹ̀ kó ó gbọ́dọ̀ proof ẹ̀ rí, nítorí pé inú wa máa dùn tó bá jẹ́ ní tó ń sọjú òótọ́, kó mú ẹ̀rí wá. Ilé ẹjọ́ lẹ́ ti mọ̀ páwọn èèyàn ń pa irọ́.
Ilé ẹjọ́ wọ́n máa ń bẹ̀bẹ̀. Ó sì irú ẹ̀ sí pọ̀ Nàìjíríà. Wọ́n á dìídì ṣẹ̀ ọ́, wọ́n á mọ̀ọ́mọ̀, wọ́n á ní prógráàmù fún nǹkan fẹ́ ṣe fún ọ, wọ́n á kọ script ẹ̀, wọ́n á plan ẹ̀, wọ́n á plan, wọ́n ti lọ ṣe research lórí ẹ̀, torí ẹni tó ń sọ, ẹni tó ń sọ ògbọ́n tó ẹni tó ń sọ ọ̀yàn. Wọ́n ń sọ àwùrọ̀ àwa yìí náà. Àmọ́ wọn wà lórí program wa tí wọ́n rán wọn ta pé ẹ lọ bọ̀bọ̀ yìí, ẹ jẹ́ àti ẹ̀gbọ́sẹ̀ ẹ̀ wò, ẹ lọ sórí program ẹ̀. Kò ń ṣe flagging nìkan kọ́ náà wá flag o. Ẹ bá ti ẹ̀ rí wọn tán flag, wọ́n sọ ara wọn, ṣùgbọ́n àwọn kan wà, wọn sọ ara wọn, gbọ́ wa, wọ́n wà lára àwọn tájọ ń ṣètò, wọ́n ń kíá. Kò síbi tí ò sálágbára orí ẹ̀rọ ayélujára. Agbára alágbára wà ń bẹ́ẹ̀ tó yẹ pé ò fi ti a ṣe àbí o rò pé ó mọ̀rọ̀ sọ. Bá a bá sì ti fi tọlọ́run ṣe, tá a sì fi tàwọn èèyàn tí ń gbọ́ a náà ṣe, ó ti tó. Àní ò sí èèyàn, èèyàn wà, ṣùgbọ́n béèyàn kan bá débi tó bá fẹ́ mọ́ gbà yí Ọlọ́run, tó bá fẹ́ mọ́ jókòó sórí àga tá a gbọ́ lọ́run sí nínú máìdì wa, nínú ọkàn wa, nínú ayé wa, yóò rè bọ́ o. Bí bá ti ń gbòòrò gbèrò ẹ̀ náà ni ó ti rè bọ́. Ọ wà gbáyé Ọlọ́run, ayé ń ṣerú ẹ. Ayé Ọlọ́run náà máa fẹ́ gbà nínú ayé èèyàn. They want to play the role of God in your life. Kò síbi tí ò sólóore. Ẹni tí wọ́n ń ṣoore fún, olóore ní fẹ́lòmíì náà. Ẹ flag ẹ̀, ẹ flag ẹ̀, àtúbọ̀tán yín náà kò níbi ó já sí. Ẹ máa flag ẹ̀. Bàbá ṣe ń bí a ṣe ń bò míì, ẹ máa flag ẹni tó bá tí ì díẹ̀ tí ì bá ọ̀rọ̀ Facebook ẹ̀ débi tó ti ń flag ẹ̀, kò tí ì soríire, kò ì soríire. Ṣùgbọ́n ẹ̀yin tèmi lèmi bá lọ́rọ̀ o. Gbogbo ọkọ̀ ìbànújẹ́, gbogbo ibi tẹ́ ẹ bá ń lọ, gbogbo kọ́nà tẹ́ ẹ bá ń lọ, mọ́ pàdé àwọn kan. Àmọ́ èmi náà mọ́ yalé, mọ́ yajúlé kiri lórí Facebook, àmọ́ pàdé ara wa ń bẹ̀, tèmi náà fi comment lẹ̀ ń bẹ̀. Àwa náà mọ́ lọ ọbẹ̀, àmọ́ gbọ́ wọn. Gbogbo alamọ̀ pé rọ́lọ̀pọ̀lọpọ̀ wọn ń pa. Gbogbo ilẹ̀ mọ̀ wọ́n, ẹ̀ mọ̀ wá wọn. Ṣùgbọ́n gbogbo bọ́ bá ṣe ń lọ káàkiri tí wọn náà rè mọ̀ jẹ́ kán pòkọ ọ̀bànújẹ́ fún ọ̀wọ́. Ẹ mọ̀ wulẹ̀ béèbú mọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ wójútu ọ̀rọ̀, ẹ mọ̀ búyàn, ẹ mọ̀ ṣépè, ẹ kàn bí wọ́n, ẹ fún alẹ́ rí. Èèyàn kan ṣe kinní kan, èèyàn kan, ẹ fún wa ní ẹ̀rí tó dájú. Ṣé ẹ rí n tó ṣe ọmọkùnrin ta lọ lọ́hùn yẹn lẹ́nujọ́ mẹ́ta yìí, tó tún padà sí court tí BBC gbé, tó tún lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn tán ní kó wá bẹ̀bẹ̀, pé kó yọjú, pé kì í ṣe gbogbo ẹ̀bẹ̀ ni ó bẹ̀ lórí ẹ̀rọ ayélujára, kó wá bẹ̀ ẹ́ lójú wọn gangan, pé kán mójú kojú ojú ajé kò ní sọ. Ó tún sọ ń bẹ̀ pé àwọn alákòóbá, àwọn olórí burúkú, àwọn náà tí ń débi tóun, torí nígbà táwọn dé kóòtù, gbogbo wọn ní irọ́ làwọn ń pa, tóun sì ń pọ́nu mọ́ bí ẹni pé òótọ́ lòun pọ́nu mọ́, láì mọ̀ pé òun ti ń dìféèmù àwọn èèyàn, òun ti ń báyàn ló kọjẹ́. Àjọkẹ́ Àdé, ẹ káàbọ̀ o. Láì mọ̀ pé ṣe lòun bá àwọn èèyàn lórúkọ jẹ́. Ẹ wà máa bẹ̀rù pé ẹ̀ ń ṣe kìíní. Ọmọ èké, ọmọ èké ló ní Facebook. Bórí yín ò bá pé, ọmọ èké tí ẹlòmíì tó bí lẹ́ẹ̀mejì, òun ló lódìdí Facebook tẹ́yìn wá ń wá bẹ́ẹ̀ tẹ́yìn flag ibi tí Facebook. Ọmọ èké ní pínwó fún gbogbo yín, gbogbo yín pátápátá. Ọmọ èké tẹ́ wá sọ di bàbàrà. Ọmọ mi ní ìsìn, ọmọ mi tó kéré jù ń bì, tó bá ṣe app, tó bá program app fún yín, ẹ mọ̀ worry, ẹ mọ̀ flag lọ, ẹ mọ̀ bà tàwọn èèyàn jẹ́ ń tẹ́ ẹ mọ̀ nù. Kí ni ẹ kílẹ̀ ń rí gbà? Nàìjíríà kò sí kankan téèyàn kankan fi ń ràn yàn kankan lọ́wọ́. Ẹ̀kan báyé ara yín jẹ́ ń bẹ̀. Kò sí kankan téèyàn kankan fẹ́ fi ràn yàn kankan lọ́wọ́.
Kò sí ìgbésókè kankan, kò sí ìgbédìde, kò sí ìfàsókè kankan, ẹ sì ń gbàdúrà. Ẹgbẹ́ tó ń ṣẹlẹ̀ láàrin Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí nìsín, wọ́n ń gbéra wọn lọ ilé ẹjọ́. Kìrìsìtẹ́nì ń bú Kìrìsìtẹ́nì, àwọn pásítọ̀ yẹn. A sì gbọ́ ti Apostle Arome àti apostle kan àti bíṣọ̀pù kan tó ń gbòwúrò síra wọn lójú. A sì gbọ́ táwọn ìyá wa nínú Ísírẹ́lì náà, kérúbù kan tó ń ṣépè fúnra wọn lórí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ làwọn Mùsùlùmí náà wọ́n mọ̀ ṣépè fúnra wọn. Ilé ẹjọ́ wa ń palé ẹjọ́ jẹ. Tẹ́ ẹ mọ̀ sínú kò sí nǹkan míì. Táwọn èèyàn ti ń fara wọn lọ́wọ́ sókè, innovation ń lọ káàkiri àgbáyé. Wá ní Nàìjíríà dá nínú yẹn, kó lè dá bẹ́ẹ̀ bá change wa yín. Àwọn tó dẹ̀ kán mú kán tì mọ́lé wọ́n pọ̀ lẹ́yìn àwọn olóṣèlú ọlọ́jẹ̀lú, kán wá wọ kán wọ inú ẹ̀sìn, àwọn olórí ẹ̀sìn yẹn kán wọbẹ̀ lọ. Àwọn gan-an ń ran àwọn politician lọ́wọ́. Tẹ́lẹ̀ olórí ẹ̀sìn máa ń sòótọ́ ni, wọn sòótọ́ fáwọn politician yẹn mọ́, wọ́n jọ ń ṣagbódegbà ni, wọ́n jọ ń ṣe agbódegbà. Ẹ wá ń retí kó dáa, ẹ̀ ń gbàdúrà, ẹ kàn ń wéṣ àdúrà yín ni. Ló jẹ́ pé àwọn olórí ibi tẹ́ ti lọ ń gbàdúrà náà, wọ́n ṣe agbódegbà pẹ̀lú àwọn kinní. Torí ẹ̀ ni mo ṣe ní ẹ má fi ọ̀rọ̀ Àgbàlá Gabriel, ẹ má fi bàbá yẹn ta yín o. Ẹ má ba yé bàbá ń bá ẹ tí ẹ lè ba yé ẹ̀jẹ̀ ṣóun á gbà ní. Ṣóun á gbà ní tiẹ̀ tó ibi tóun náà ti mẹ́hẹ á ti sọ tiẹ̀ fún wa, ò ní pajá lọ́bọ̀ fún èèyàn kan. Ṣùgbọ́n wípé ẹ wà á da owó ẹ̀dẹ́lẹ̀, ẹ bá ṣẹ́ ẹ̀jẹ̀, Ọlọ́run ò ní jẹ́ ó ṣeé ṣe fún yín, kò ní ṣeé ṣe fún yín, torí kò síṣẹ́ tẹ́yìn yìí bá jẹ́. Kí ló dé? Wọ́n lọ́ọ̀, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Èèyàn kan send testimony kan sí mi lónìí, mo sì dúpẹ́ lára àwọn tọ́lọ̀ ń lo àwa. Olóore pọ̀ káàkiri iṣẹ́, kò dìgbà tó o bá fúnyàn bílíọ̀nù, kò dìgbà náà. Ó dúpẹ́ dúpẹ́ dúpẹ́, mo lọ́lọ́run ni kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Èní òun náà gbowó lórí Facebook. Nàìjíríà ló sì wà. Gbogbo bí Facebook ṣe ń fún wọn wàhálà tán tún demonetize wọn, a tún dúró, Ọlọ́run tún lò wá, a tún dúró, àmọ́ bọ́ ọ ṣe ọ sì gbowó lọ́jọ́ kan. Òun náà gba first money ẹ̀ lénìí. Mo tún wo iye follower tí ń tẹ̀lé lẹ́ni tọ́lọ́run tara mi kọ́. Bí ìgbà téèyàn bá jẹ́ tíṣà tọmọ sì gba kíláàsì kọjá, kì í sì sọ ọmọ ike là ń sọ yìí, àgbàlagbà náà ni, yóò mọ wà báyìí. Wọ́n sì gba kíláàsì kọjá, ó sì tún jù á lọ. Follower rẹ̀ yóò ti wọ 95 bí ṣe sọ̀rọ̀, follower rẹ̀ 95,000. Èmi sì wà níbi 65,000 nígbà tí a kọ lọ́rọ̀ Facebook. Bí wọ́n ṣe ń pawó lórí Facebook, bẹ́ẹ̀ lẹ́nìkan ti ń bínú wèrè kiri. Bobby ò ṣe, kò tiẹ̀ ṣe give away fún wa. Bobby yìí ahun ni, ibẹ̀ ni ó jókòó sí. A ti kọ́ àwọn kan bá ṣe ń pẹja, wọ́n mọ̀ retí ẹja lọ́wọ́ wa. Ẹja tó gbàgbàgbàgbàgbà náà tó tí ò ní nǹkan kan tó ní láárí tó fi ṣe. A ti kọ́ àwọn èèyàn bá ṣe ń pẹja ń bì, kì í sí iṣẹ́ èèyàn kan, kì í ṣe èèyàn méjì. Ṣùgbọ́n a dúpẹ́ pé ń tá a kọ́ ó ju àlọ́ o. Àgbà àdúrà wa nù, ó sì gbà. Ẹn táwa kọ́ tọ́lọ́ ń lò wá, Ọlọ́run gbogbo ògo fún ọ o. Ẹn tí Ọlọ́run lò wá kọ́, ó tún jù á lọ ń ṣejú ẹ̀mí wa. Ah, alihamudulilayi, alihamudulilayi, báwọn mùsùlùmí ṣe wọ́n sọ nù. Ó sí Ọlọ́run, ẹ wá ń ṣẹ̀tanú wèrè kiri. Ẹ wà lọ́lọ́run ní gbọ́wọ́ tèmi sókè, yóò gbé. Bá mo fi ra mi lẹ̀ fún un tó dáa, yóò gbé o. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, yóò gbé sókè ní dandan. Wọ́n flag program, ẹ̀ ń lọ káàkiri, ẹ̀ ń ṣe yamayama, ẹ̀ ń da ọ̀rọ̀ rú. Wọ́n gbọ́rọ̀ Mohbad dọ́dọ̀ yín, ẹ̀ dàrú. Wọ́n gbé ọ̀rọ̀ Àgbàládé Daniel Gabriel dọ́dọ̀ yín, ẹ̀ fà wálẹ̀. Wọ́n gbé ti Hamzat dọ́dọ̀ yín, ẹ̀ ní bóun tí ẹ̀ ṣe jẹ́.
Àwọn ọmọ Nàìjíríà sì mọ̀ yín, òkìní yín ò tí ì kún ni, àmú yín ò tí ì kún, yóò tó kún. Àwọn ọmọ Nàìjíríà ti yìn yín náà, àwọn náà lọ́lọ́run ó lò láti fà yín wálẹ̀. Kí ni mò ń sọ ni wípé àbẹ́ èèyàn wí o, ẹ ń tí pátápátá la ta nà ń pàpà, ẹ ń bá ta bá ẹ ní kó tún bẹ̀ ṣe o, ẹ mọ́ fi ṣèbínú o. N tá à ń sọ ni wípé ìwọ tó ń wò mí àti ìwọ tó tún wò mí lẹ́yìn prógráàmù, jọ̀ọ́, bó o bá lè ṣeré fún yàn tó o lè dóńpò olóore, mọ́ bá tèèyàn jẹ́, mọ́ lọ́nlọ́ rẹ, mọ́ lọ́nlọ́ rẹ, mọ́ bá tè, mọ́ jẹ́ kéèyàn tọwọ́ rẹ bàjẹ́. Yóò dáa fún ìyá wa Dorcas Kazeem, Merry Christmas to you. Mọ́ bá tèèyàn jẹ́, àríṣe laríkà, àríkà bàbá bàbá rè bàbá règún. Bí wọ́n bá ti ń kà á fún ọ, táwọn áńgẹ́lì ti ń kà á fún ọ, tó ti kà pé ire tó o ṣe pọ̀ ju bí rẹ lọ, ó rí bọ́wọ́ tí ẹ náà ṣe mọ́ ọ lọ òkè. Ó ṣe mistake ṣe léyìí ni o, ó ṣe mistake, ire rẹ̀ pọ̀ o. Ṣùgbọ́n tó jẹ́ wípé o jí láàárọ̀, ọ̀sán, alẹ́, ibi ló ń rò sọ́mọlàkejì. Kí ló dé tá a rí báyìí Nàìjíríà tá a mọ́ pòwe wèrè, òwe òsì? Bí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dá. So ó gbọ́dọ̀ bàjẹ́ kí tiẹ̀ tó dá. Ojú ẹ̀ ọdún ọ̀run tẹ́yẹ fò láì farakanra, òwe tó yá mọ́ panu. The sky is the limit, òwe tó yá mọ́ panu. Wọ́n á dúró kí tọmọ mú rèé ṣe ẹ̀sáàmù immigration gbà kan. Immigration, àwọn tó lo iṣẹ́ kí téèyàn bàjẹ́ wá gan-an, ọmọ gbóòórùn lóríṣiríṣi pé iṣẹ́ tẹ́lẹ̀ lò wáyìí, iṣẹ́ ẹbú ni, jẹ́ n kúrò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Iṣẹ́ tẹ́lẹ̀ lò wáyìí, iṣẹ́ ẹbú ni. Ẹ̀wọ́n wá ń fi iṣẹ́ oníkálukú wá lo èyí tó lo iṣẹ́ ìṣẹ̀lẹ̀, èyí tó lo iṣẹ́ àwọn oníbílẹ̀, èyí tó lóríṣiríṣi, èyí tó lo ti àwọn onítìrà, oríṣiríṣi iṣẹ́ wá ń paṣẹ́ jẹ. Atmosphere yẹn wá wà corrupt. Nígbà tí ìròyìn ó jáde, àwọn èèyàn kú rẹpẹtẹ. Nígbà àwọn èèyàn kú, àwọn èèyàn 6 péré náà mú nínú gbogbo èrò. Wá ní ẹbẹ jẹ́ ṣe eré. Ajá Kudirat yóò dáa fún yín, mọ̀mọ́ look nice ní gbogbo ìgbà, ìsàlẹ̀ yìí nìkan, ẹ̀yin náà look nice. Aláàjì má jẹ́ kó dùn mí, ẹ káàbọ̀, mo ti sọ̀rọ̀ yín mọ́rọ̀, ọ̀rọ̀ tá a jọ sọ yóò dáa fún yín. Ẹ ṣe ara àwọn tí mo fà wá lọ́gbọ́n tọ́lọ́run mọ́ lò fún wa nù. Ẹ mọ̀ jà fa ọwọ́ ẹni ìdélẹ̀ o, ẹ jẹ́ àwòrán lọ́wọ́ ní ibi tó bá ti mẹ́hẹ, ká pàkíyèsí rẹ̀ sí, àwa náà sì ti ṣe. Ṣùgbọ́n pé a wà torí rẹ̀, ẹ rèé ṣe statistics yín, ẹ rèé kó dátà yín jọ, kẹ́ ẹ wòye páìtọ̀ tí ń ṣe bí ṣe ń ṣe yìí ní Nàìjíríà, kẹ́ ẹ wò bóyá wọ́n pọ̀. Bó náà bómi díẹ̀ tó náà wá wá láṣejù díẹ̀, ẹ jẹ́ àfojúfò, ẹ jẹ́ àfojúfò. Yóò ṣe dáa fún gbogbo wa ní ká máa wá kiri. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá gbọ́rọ̀ dọ́dọ̀ yín, ẹ máa béèrè evidence o. Ah, Bobby dé, ó wá pọ́nnu fún yín, Wùmí ti ṣe kinní kan, ah, ọwọ́ ti bá ìyá Wùmí, wọ́n ló wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Fún wa ní ẹ̀rí, ta ló rí? Èèyàn kan ló ṣàrí ńgbò sì rí pẹ̀lú bí ẹjọ́ Mohbad ṣe ń lọ yìí, ó yẹ ó ya píkṣọ̀ rẹ̀ tàbí kó ṣe fídíò, kó dọ́gbọ́n ṣe fídíò rẹ̀ tí ò ní mọ̀ fún alẹ́ rí. Wọ́n wàá pòkọ̀ ọ̀bànújẹ́ fún wa. Ara wọn àwọn ọ̀tá kan fojú jọ rẹ̀ jẹ́ ń sẹ́ nǹkan mu. Mo mọ irú èmi tí ń lò mí lálẹ́. Ṣùgbọ́n ó dáa ká mọ bára wa sòótọ́ ọ̀rọ̀ lẹ́kọ̀ọ́. Ìwọ tọrọ bàbà wọ́n fi ṣèbínú o, kó lè dáa fún gbogbo wa náà ni o. So èmi náà dúpẹ́ lórí ẹni tí Ọlọ́run lò mí fún, tọ́lọ́run lò mí, táwa náà ò sì dúró pé tí Èkìtì ẹ̀ bàjẹ́, tá a dúró lé lọ́rùn, tá a ṣe bí àwọn olóore, àwọn olóore ti bí. Ó ní testimony tó yè kooro tójú wá rí pé a ọpẹ́lọpẹ́ rẹ o Bobby, ọpẹ́lọpẹ́ rẹ o Bobby, a yóò dáa fún ọ o, yóò ṣe o. Èmi náà gbowó lórí Facebook. Ah, wọ́n ròyìn, wọ́n sì mú ní àá kí sì ṣe pẹ́ ní iná ò tí ì gbowó, kò tí ì mówó gidi rí láyé ẹ̀. Ṣùgbọ́n ṣe mèmí gan kàyéfì pé lórí bíi náà láti kọ́ra wa, àmọ́ra wa rí láti bíi sí Nàìjíríà, a sì ń kọ́ra wa báyìí ní nǹkan báyìí ní ọ̀tẹ̀. Àwọn èèyàn wà ń bí wọ́n lè ṣẹlẹ̀ rí nígbà tá à ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn. Nǹkan báyìí ní ọ̀tẹ̀, ayírọ́ báyìí ní ó ṣe ṣe. Wọ́n fẹ́ẹ̀ tún pè mí pa lẹ́yìn bàtà ṣèdánilẹ́kọ̀ọ́ tó kó yé wà lẹ́ni àtẹ̀ àti gbàgbé rẹ̀, àti ṣe o, àti ṣe o. Bẹ́ẹ̀ náà lèmi náà sì ń tẹnu mọ́, gbogbo èèyàn kọ́ ni ó ṣe kínní láti là ọ̀tọ́ lọ́run bá pè lọ́nà rẹ ni o. Ṣùgbọ́n tiwọ náà tí ẹ fi dídùn inú kó o fi ṣe fàyè lẹ̀ jára mọ́ kọ́lọ́n lè pè lọ́nà rẹ. Ònu Alálàyé of Africa ni mò ń perí rẹ̀. Òun náà ti di ìkan gbòógì lára àwọn blogger lórí Facebook. Yóò fẹ́ wọ títí ọ̀sẹ̀ tí ń bọ̀, yóò wọ 100K. Ẹ má bínú o, inú mi ń dùn o, n ò sí lára rẹ̀ o. Ó bá mi, ó sì tún jù ń lọ. Ah, Olúwa ẹ ṣé. Kí ló wáá ṣe wọ ọmọ tó tọ́lọ́run lò, tó lò ọ́ fún, ọmọ tọ́lọ́run lò ọ́ fún, tó ń kọ́ káyé ẹ̀ lè dáa, ó wá ń dá wá ti rí, ó ti rí ìtànṣán pé ti ń dáa fún un, ó wà á fi ó dáa tó ọ, ó ò fẹ́ kó dáa fún un tó tiẹ̀. Àwọn connection rẹ nu lọ́la tó fẹ̀yìntì. Èmi tó bá dárúkọ ẹni, wọ́n mọ̀ dárúkọ rẹ, wọ́n mọ̀ rántí rẹ. Alẹ́ ní yẹn sọ fún mi, ó ní kọ̀ríkúlọ́ọ̀mù òun ò lè pé láì forúkọ mi sí. Mo lè wo wá ní àsọdùn bó sì ṣe rí lọ́kàn rẹ̀ nu. Ẹ ṣé bàbá wa Alhaji Máyọ̀kódùnmí, mo appreciate call yín lánàá. Ẹ̀mí mi ó gùn fún yín, àmì àṣẹ tẹ̀yìn náà ó gùn fún wa, àjọ ríra wa pẹ́. So mọ̀ béèrè ẹ̀rí o, ẹ̀rí tèmi rèé o. Gbogbo eléyìí tí mò ń sọ fún yín ní ìsìn, tẹ́ bá ní sálálàyé wà ń bẹ̀ hùn jẹ́ mẹ́rìí mi jáde. Òpùrọ́ ni ó ní ẹlẹ́rìí ń wà lọ́rùn, bí Yorùbá ti mọ́ sọnù, òpùrọ́ ọlọ́ṣà ó ní ẹlẹ́rìí òun ò sì sí ń lé o. Ṣé alálàyé wà ń bẹ̀ hùn? Fóònù mi kejì dà? Bá ń mú fóònù mi kejì wá, ọmọ yìí, bá ń mú fóònù mi kejì wá, my second phone. Tí ò bá sí lórí ètò, wọn ò pè é, àjọ náwó ní kó wá ra káàdì fáwọn tèmi. Ẹ mọ́ béèrè ẹ̀rí àti bẹ̀rẹ̀ rẹ̀ báyìí. Ẹ̀rí lèmi náà fẹ́ mú jáde fún yín. Àwọn tó sì wà bí náà lè jẹ́rìí mi tá a jọ ṣe prógráàmù Facebook monetization. Àwọn tá a jọ ṣe prógráàmù Facebook monetization, wọ́n jẹ́rìí mi. Ó ń dà. Àbí ìyá wa Adéọlá wà ń bẹ̀? Ibi iṣẹ́ lẹ wà, ibi iṣẹ́ náà máa wà. Àjà Kúdírà ṣe wà ń bẹ̀ nígbà tá a jọ ṣe program? Ó dà pálálà yóò sí online. Mo ń bọ̀, ẹ jẹ́ n sáré wò. Ní kán join mi lórí live program. Mo ti pe alálàyé á join mi lórí live program. Ẹni tó bá ní ẹlẹ́rìí ń ò sí, ẹ ní ẹ mọ̀ béèrè ẹ̀rí. Àwa náà practical rèé, èmi náà fẹ́ fi practical hàn yín. Gbogbo ọ̀rọ̀ tó bá ń pa fún yín nísìn lórí Facebook, lórí Instagram, lórí Twitter, ẹ máa béèrè ẹ̀rí. Ẹ wọ́n ní ìyàwó Mohbad ṣe kínní kan, ẹ̀rí ẹ̀dà. Èèyàn kan ló sàsọ ibì kan ló ti lu jáde, ẹ̀rí ẹ̀dà. Ẹ wọ́n ní Mohbad kíndìnrín ẹ̀ ṣe kínní kan nígbà tó wà láyé, ó ta fún èèyàn kan ní ẹ̀rí ẹ̀dà, àmọ́ yọ ẹ̀rí ẹ̀dà, ẹ̀rí rẹ̀ dà. Tá a bá ti rẹ́ẹ̀rí ní ìsìn àní gbà ìgbọ́mọ́. Onírọ́ ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín, onírọ́, ẹnu òpùrọ́ ìṣẹ̀jẹ̀. Ṣálálàyé ti wà ń bẹ̀rùn. Mr. Julius Jẹ́ ń wò ó torí Facebook ò gbádùn, wọn jẹ́ ara àwọn èèyàn, wọn ò ráwọn èèyàn kankan títí ẹ̀ ń wò mí bí. Wọn ò ráwọn èèyàn kankan tí ń wò mí bí, wọn ò rí èèyàn ẹyọ kan débi pa á mọ̀ bóyá èèyàn tiẹ̀ ń wò á, àfi àwọn tó ń kọ comment. Mr Julius, tẹ́ bá ti débi, ẹ mọ́ gbà lákòókò. Bá ti rí yín, tẹ́ bá ti gbọ́rọ̀ lẹ́nu yín tán, á mọ̀ ọ́ lọ, á rè sùn. Tí ẹ mọ̀ jẹ́ kán parọ́ fún yín mọ́ o. Ẹ sì gbìyànjú, ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, mọ́ wàá jókòó tì lọ́rùn, mọ́ sọ fún un bí ó ṣe náwó tó o bá fún un, yóò ṣe bó bá ṣe wù ú. Ìwọ ṣe tiẹ̀ kó o mójú kúrò, kò sí tó kàn ọ́, kò sí tó kàn ọ́ nípa bó ló ṣe ná tó fi ní nànà kùnà, kò kàn ọ́ o. Bó bá sì nànà kùnà, ó bá padà dọ́dọ̀ rẹ, báǹfààní ẹ̀ ò bá yọ mọ́, sọ fún pé kò yọ. Kì í sì ṣe olóore kan ló wà ní gbogbo Nàìjíríà. Olóore yẹn tẹ́yìn ń pè lólóore, òun náà léèyàn tí ń sóun náà lóore. Dangote ní olóore tiẹ̀ bó ṣe lówó tó. Dangote ó ní olóore tiẹ̀. Bàbá wa Sheikh Akeugba Gold, a fi àsìkò yìí gbàdúrà fún yín wípé yóò dáa fún yín o. Ọlọ́run ó wo tíṣẹ́ tẹ́ gbé dání, yóò fi dá yín láre ní gbogbo ọ̀nà tí ẹ bá tọ̀. I can't come online, àbí kí ló sọ? I can't comment. Ah, òun ò lè comment o. Kí ni gbogbo eléyìí ní sí? Bọ́ọ̀nà jẹ́ àwọn bóyá mo lè. Ah, ṣé mo lè play kíní ìṣá? Ok, jẹ́ àwọn bóyá mo lè play ẹ̀. Bóyá mo lè transfer ẹ̀. I think he's having problem to connect. But jẹ́ n play Bluetooth dà bọ́bí. A parí ètò láìpẹ́, ẹ mọ́ bínú. Èmi náà fẹ́ proof òótọ́ fún yín. Èmi tí mò ń pọ́nu, mo fẹ́ proof òótọ́ fún yín. Kẹ́mọ́ ní ọ̀gbẹ́ni Bobby náà ó kàn ń pọ́nu mọ́rọ̀ ni. Náà fẹ́ sòótọ́, mo fẹ́ rí kẹ́ ẹ rí pé ẹlẹ́rìí mi kò sí ní bí ọ̀run o, kò jìnnà sí mi òun rèé. Ibi tí ò bá yẹ kẹ́ ẹ gbọ́, wọn ó stop ẹ̀. Play kí ló ṣe wọ́?
Ẹ káalẹ́ o, Mr. Bobby. To be sincere and honest with you, orí ìdọ̀bálẹ̀ ni mo wà báyìí. Tó bá jẹ́ pé video call ni mo ń ṣe, ẹ́ rí mi. Orí ìdọ̀bálẹ̀ ni mo lie flat báyìí pátápátá báyìí ni. Ìyá Àjàyí, wọ́n ti send kìíní sí wọn lénìí. Òní ní 22, wọ́n ti fa notice bíi 2 weeks ago. So pé 22. Now 22 sí, which is òní, wọ́n ti settle wọn. Gbogbo owó wa jẹ́.
Ee, mọ́ sọ iye tó wó yín jẹ́, mọ́ sọ yẹn sún síwájú.
Sọ̀rọ̀ sí àrìnkè pẹ̀lú àwọn fún mi. Ah, ó jọ mí lójú o, $100.
Ee, mọ́ sọ.
Online àti pé mo ta nǹkan pé èèyàn bọ̀ mọ́ lówó, mo tí ì gbowó pé through àwọn online store, social media.
Ó nìyẹn, mọ́ jẹ́ ń play ẹ̀ tán kí mọ́tò àṣírí ẹni ẹlẹ́ni. Mọ́ bínú, ó fún mi lórí ọ̀fẹ́ àti play ẹ̀, ṣùgbọ́n mo yájú sí ọ. Ẹ bọ́ bá wo program yìí later, àti ìyá wa náà tá a pa wọ́n pọ̀ tán wà ní US, ntójú wa rí nígbà tí Facebook ní àwọn ò gba admin mọ́ láti ìlú èbó, èmi náà tún kún, mo tún wọnú péèjì ẹ̀ lọ. A sì ń sòótọ́ fúnra wa. In fact, mo gba gbogbo péèjì ẹ̀ ni pé sábà mú lé ń lọ́wọ́, a ní parọ́ fúnra wa. Òun lẹ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ hùn. Ọlọ́run ní dúpẹ́ lọ́wọ́ ẹ o, Ọlọ́run ní dúpẹ́ lọ́wọ́ rẹ̀, kì í ṣe mi. Mọ́ wọ́rí, mò ń rí àwọn messages yẹ, mo bọ̀ sọ̀rọ̀ láìpẹ́ yìí. Mo rí, can you bring me in? Orúkọ wo ni àpò ń gbìyànjú àti pé mi ò mọ orúkọ tó fẹ́ fi wọlé, torí èmi ni mò ń manage page yẹn báyìí. Mi ò wá. Ok, mo ti rí Julius.
Ẹ jẹ́ n gbìyànjú àti gbé wọlé ká parí ètò.
Bí ọ̀rọ̀ Facebook ẹ ti sọ́rí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó ti dohun báyìí o.
Ó ti dohun, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí lójú yín rí nígbà tí Facebook ní àwọn ò fẹ́ èèyàn mọ́ ní Nàìjíríà?
Láti Nàìjíríà o, àtàkọ́ǹtì tí ò wà eligible. Ah, ó ní agbára díẹ̀, ó ga díẹ̀. Bí àwọn kébí ọ̀sẹ̀ kan la fi jọ ń fà á almost every time, àtọ̀sán àtàlẹ́tà ń connect, tá à ń ta oríṣiríṣi ọgbọ́n, ṣe lè ṣe tọ̀hún, ṣe tọ̀hún, ṣe tọ̀hún, ó ga.
Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ táwọn wá gba péèjì lọ́wọ́ yín.
Ẹ nǹkan kan ọ̀gbá o, ẹ̀ ń bá mi manage ẹ̀ ní o.
Olúwa ṣeun. Àtọ̀sán àtàlẹ́tẹ̀ ń dà láàmú. Ẹ bá ń post eléyìí, ẹ bá ń post eléyìí, ẹ kárí o. Ojú ẹ ti ń dà láàmú rèé o.
Ah, èmi ni o, èmi ni o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé bó tilẹ̀ wù kówó ń kéré tó náà gbà tán sẹ́wọ̀n sí ní Nàìjíríà só kún díẹ̀? Ẹ mọ̀ sọ iye rẹ̀ o.
Ah, ó du rẹ̀ kú o. Ah, èmi náà látọ̀dọ̀ ìbò.
Ó dáa.
Látọ̀dọ̀ sọ́jà báàgì.
Káwá ní give away bọ́bì lẹ̀ ń dúró dè látijọ́ yìí, ọjọ́ 5,000, ọjọ́ 2,000, ọjọ́ káàdì. Ǹjẹ́ give away tẹ́ gbà, ṣé yóò tó iye tẹ́ gbà lónìí?
Kò lè amount béèrè láéláé.
Yóò dáa fún yín, yóò dáa fún yín.
Kú ònú tó yẹ kẹ́yìn tó hold tàbí kẹ́kẹ́ fẹ́ lòmíì.
Ah, ọ̀gá ẹ bẹ́ẹ̀ sì ni olóore tún ti lẹ́kan sínú èyí náà ó mọ̀ ọ́ sóore nù.
Ah, sure.
Bọ́lọ̀ ó ṣe ṣe gbogbo wa nù.
Ẹ wo fídíò mi ọ̀sán tí mo tẹ́ bá ń post tí mo sọ nípa ọmọ yẹn, ọmọ tó ra mọ́tò fún kanu kó kàn jẹ́ ọkọ̀ ẹ̀, kó kàn jẹ́ ọkọ̀ ọmọ lásán.
Wo Kẹ́mi kan ti post ní ìwò. Èmi tẹ́ pẹ́nu sẹ́ mo wà nínú ibi tí mo ti ń wa kùsà, tá a ti ń wá, tá à ń detect mineral resources ní tí mo ṣe kí.
Bá a ní tọ́gbọ̀n bí tán bá wá jí wà tí nǹkan àti ìrìsáàbù.
Ìwọ̀nba tó sì ní bí àwa táyì sọmọ ìlú wọn gan-an àmọ́ sí.
Ẹ wáyé, ẹ wáyé, Ọlọ́run ó kù sànù wa délẹ̀.
Nàìjíríà, àìrìn jìnnà ní àìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́, ibi táwa rìn dé níwọ̀nba yìí ló mọ́ mú wa wò pé orí wọn ti yí, àwọn olórí orí wọn ti dàrú Nàìjíríà.
N tó wọ́n ń ṣe ni Wọ́n ní n tó fẹ́ máa ṣe náà ń ṣe.
Network. Ó dáa o, mo gbé yín wọlé kí ẹ lè jẹ́ kí ẹ lè ṣẹlẹ́rìí mi ni, torí ọ̀rọ̀ ẹlẹ́rìí là ń sọ kẹ́ ẹ tó wọlé pé béèyàn ó bá wá sọ nǹkan fún yàn, béèrè ẹ̀rí lọ́wọ́ rẹ̀.
So ẹ máa ní iná ń jó lórí omi, ẹni kó mẹ́rù ẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun ṣeun, ẹ rè mọ̀ ṣe fàájì yín, ọdún ayọ̀ láṣẹ.
Àmín Jésù, ẹ ṣe Gbogbo ẹ̀yin èèyàn alálàyé, ẹ ṣeun o.
Ó dáa o.
Ọ̀gbẹ́ni Bọ́ọ̀bù, ẹni tó ṣe fọkàn tán ni o.
Ah, Ọlọ́run ló ṣe fọkàn tán o, ẹ mọ́ rí ń bọ́ o.
Bẹ́ẹ̀ ni, no, I know what I'm saying. Ní ti ṣe èèyàn gẹ́gẹ́ bí èèyàn láàrin àwọn èèyàn. So ẹni tó ṣe é bá da nǹkan papọ̀ ni ẹ mọ̀ ẹ̀ sí sírísì bá wà láti bá yín máa ṣe anything papọ̀, ẹ mọ̀ ẹ̀ sí safe láti ṣe.
The best of man is man. Àwa náà ní tí a lọ. A ní tí a lọ.
Normal na normal, everybody ló ní, everybody ló ní, so that just, but ó jura lọ, ẹ̀rí ọkàn wà ń bẹ̀.
Ẹ ṣeun ṣeun. Ẹ níbí láti káde ètò, ẹ̀yin lẹ́wàá bá ń káde ètò bẹ́ẹ̀ ṣe máa ń ṣe lórí prógráàmù yín, a máa ṣe láìfù lórí péèjì yín náà láìpẹ́ yìí. Ó yá, ẹ̀ ń sùn lẹ́ẹ̀kẹ́ bá ń dágbére ká káde ètò lẹ́nìí ká mọ̀ fi yún sí lọ.
Ok o, akí alára, akí ajẹ́ro, akí ọ̀wọ̀n ọ̀rọ̀gùn láì, akí gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀, adúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun o, akí yín, ẹ ṣeun. Fídíò wa yìí, ẹ bá a share rẹ̀ kó rìn jìnnà o. Àwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ náà, ẹ bá wa wò ó, ẹ sì bá wa share rẹ̀, ojú òní tì yín. Ṣòwò dàbọ̀.